Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ à. Mẹ́mọ̀mọ́ o, mẹ́mọ̀mọ́ bàbá ọ̀gangan à, ọ̀gangan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ à. Mẹ́mọ̀mọ́ o, mẹ́mọ̀mọ́ bàbá ọ̀gangan, ọ̀gangan ibi tí ń bá ti mọ̀ pẹ́ mi wá. Ìbàrẹ̀ Olódùmarè alápá ńlá, ọba tó solé ayé rú, ọba lánàá, lónìí àti títí ayé àìnípẹ̀kun. Ọba tí máa ń ràyàn ṣẹ́ tí fàyà tì í. Olódùmarè o, ọba tó pe pásítọ̀ Ọ̀gíní Ọláníyì tó sì pé tó sì ránṣẹ́ tó sì fàyà tì títí dàsìkò yìí. Ìwé mímọ́ Olódùmarè ó ní ẹja máa ka iye ọjọ́ wa o, kó lè máa fọkàn wa sípa ọgbọ́n ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mò ń bá pásítọ̀ Ọ̀gíní Ọláníyì, mò ń bá ṣàjọyọ̀ lónìí. Ẹ̀gbọ́n tèmi ni, àwọn ẹ̀gbọ́n tiwa nù tá a fi dàgbà. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ayin nǹkan gidi dáadáa báyìí náà la máa bára wa ṣe nílé ayé o. Pásítọ̀ Ọ̀gíní Ọláníyì, ìjọ Praise for Christ Ministry International. Pásítọ̀ Ọ̀gíní Ọláníyì, mo bá yín dúpẹ́ o, mo bá yín yọ̀. Ìdí ọpẹ́ tèmi nu lónìí, Olódùmarè ó tún fọjọ́ kan kún ọjọ́ orí yín lọ́jọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ má jà tàn yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, wọ́n lẹ́ni ọdún bá ti bá láyé o, ẹ jẹ́ kí irú onítọ̀hún ó ṣọpẹ́ o. Ká dúpẹ́, ká dọ̀wọ́ dùnú f'Olódùmarè ọba tó dákó wa wá sílé ayé. Ṣe mọ̀ pé bílẹ̀ ṣe mọ́ tílẹ̀ tún ṣú, ńlọ́jọ́ orí wa tún lè kàn sí i. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ẹ dákun o, ẹ bá ń kọ́mẹ́ǹtì, ẹ bá ń kí ẹ̀gbọ́n mi dáadáa, Pásítọ̀ Ọláníyì Ọ̀gíní nílùú Iléṣà ti Praise for Christ Ministry International. Tó ẹ wá jẹ́ nǹka sáàmù, mo mọ sáàmù dáadáa. Ayin Pásítọ̀ Níyì Ọ̀gíní o, ẹ ń bá ní kẹ́ ẹ bá wọn kú, òótọ́ wọn a sì bá wọn kú bájá ṣe kú tó ń tògóró. Èèyàn tó bá ní kẹ́ ẹ wọlẹ̀ lóòyẹ̀, onítọ̀hún a sì wọlẹ̀ bágùntàn ṣe wọlẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Ó Pásítọ̀ Níyì Ọ̀gíní, láṣẹ Èdùmàrè, èèyàn tó bá ń robi ròyìn, tó robi ro aya yín o, tó robi rọmọ yín, onítọ̀hún ó sì forí ara rẹ̀ gbé ni o. Ẹ má jẹ́ ń tàn yín. Ní gbogbo ọgbọ̀njọ́ pátápátá nínú oṣù kẹwàá ọ̀nà ní Pásítọ̀ Ọláníyì Ọ̀gíní ẹ̀yìn ni wọ́n máa ń ṣayẹyẹ ọjọ́ bí wọn, ní tó jẹ́ pé òní tún lọ́jọ́ míì tó Lódùmarè ọba fi kún ọjọ́ wọn. Ẹ dákun, ẹ jẹ́ ń ka sáàmù tí mò ń kà, ẹ jẹ́ ń kà síwájú o. Bẹ́ẹ̀ bá lọ wọnú ìwé mímọ́ Olódùmarè, ẹ bá ń bẹ́ o. Ẹ̀yin Pásítọ̀ Níyì Ọ̀gíní, ẹni bá ń gbẹ́bọ̀ ọ̀sán gangan nítorí rẹ o, onítọ̀hún ó sì forí ara rẹ̀ gbé ní o. Ẹni bá wá ń jáṣe jẹ nítorí rẹ, Pásítọ̀ Ọláníyì Ọ̀gíní, ìgbẹ́ ṣòroro nídìí onítọ̀hún. Ẹ ń bá wá ń rìnrìn àjò nítorí Pásítọ̀ Ọláníyì Ọ̀gíní tí ń ṣayẹyẹ ọjọ́ bí lónìí, ọjọ́ 30 oṣù kẹwàá, àlọ́ lámilámi ni wọ́n rí ẹnìkan ìrábẹ̀ onítọ̀hún ó lọ kò ní wálé mọ́. Sáàmù ló sọ bẹ́ẹ̀. Pásítọ̀ Ọláníyì Ọ̀gíní, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, àbúrò rẹ iná ní kí yín o. Pásítọ̀ Ọláníyì Ọ̀gíní, ayin àbúrò yín ìní kí yín, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí èyí já ṣá, Olúwa dámilọ́lá kan yìí náà ni ọmọdé rínú ni o. Láṣẹ Èdùmàrè, ẹ̀mí yín tó rí tọdún yìí yóò rí tẹ̀mí o, táyà tọmọ o, nínú owó, ọlá, àìkú baálẹ̀ ọrọ̀. Olódùmarè ọ̀wá ní ṣe yín ní sáìnbọ̀dù tí ó júwe ọ̀nà, ṣùgbọ́n tó ń wọ̀ ní lọ́bì kankan láṣẹ Èdùmàrè. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dàrú o, kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin ará Iléṣà pátápátá, Prevailing Army, Christ Rock àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ministry Pastor Ọláníyì Ọ̀gíní, Praise for Christ Ministry International. Olódùmarè ọba yóò mú yín délé ògo. Mo kí gbogbo yín o. Ẹ̀yin ẹ dákun, ẹ bá ń kí Pásítọ̀ Ọláníyì Ọ̀gíní oje, ẹ járe máa dọ́wọ́ dùnú àti dúpẹ́ tó Lódùmarè mójú wọn rọ́dún yìí láṣẹ Èdùmàrè. Àwa tá a ṣọdún yìí náà láṣẹ tẹ̀mí. Igba ọdún o, Ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè.